Recently ni colleague mi kan ó ṣe interview, ó ní mo sọ fún òun pé kí ló tó òun praise Fúnkẹ́ Akíndélé. Mo á wò pé, ah, bọ̀bọ́ yìí máa sick gan. Wọ́n kí ni correlation èmi àti tiẹ̀? What is our business? What
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. And I know say na different is na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see what really dey happen for inside the video. My people.
Don't we have together? Because the truth of the matter is, why would you want to pa orí èèyàn méjì papọ̀?
Ká ní colleague yín tẹ́ ń sọ yìí?
Bílẹ̀ dání Wàsó.
Wà, ah, okay.
Wàsó. Now, at the end of the Wàsó is someone tó yẹ pé I love him so much. I see him like my brother. So èmi àti ẹ̀ máa ń jáde gan.
Really?
Yes, we always go. Mo máa mú jáde.
Uncle Wàsó yìí náà?
Yes, mo máa mú jáde, mo máa mú. So ó wá ní àpé ó wá ṣe interview kan. So bó ṣe ṣe, ó ṣe had an interview, ó wá dárúkọ Fúnkẹ́ bẹ́ẹ̀. Bó ṣe dárúkọ Fúnkẹ́, ah, mi ò tiẹ̀ rí. People are now tagging me bí, ah, kí ló dé tí Wàsó ṣe wá dárúkọ yín sí interview wa àti Bọ́sẹ̀ Ìyá Bournvita? Mo wá ní àpé pé I don't know, pé whatever. Mo á pè ìyàwó ẹ̀ pé à ń gbọ́ wọ́n ní interview kan tẹ́ ẹ ṣe pé kinní kan. Mo ì lọ fún event kan ní ìjẹta tí wọ́n, someone was saying pé, ah, Wàsó ń kọ̀, because he was always driving us out, we were always together 24/7. Wọ́n á ní àpé pé mi ò rí. Wọ́n á ní àpé wọ́n mo gbà tí mo later ni ó ti ṣe interview yẹn, bóyá bí around the time my mom died, so I didn't even get to see it. So ìgbà tí èèyàn kan wá send ẹ̀ sí mi, ó ní, ah, kí ni nǹkan tí ó ní pé ìyàwó òun pé mi sọ ọ̀rọ̀ fóun ní, ah, let's even assume that I called him to tell him that. Let's assume so. This is somebody that is supposed to be a friend, a brother.
That you guys go out together.
So is it Is it the social media that should now be the place that you should say, pé, ah, Foluke, why couldn't you tell me to my face? You be, ah, Foluke, kí ló wá dé, kí ni wà àti Fúnkẹ́ nípò? You can't tell me that. Why should you go to this? So what is the rationale behind it? So I don't, the rationale behind it, I don't know.
Ṣé nítorí ẹ̀yin àti àǹtí Fúnkẹ́ close ni àbí?
Èmi àti Fúnkẹ́ close yìí, we are not close. We are not close.
Ẹ jẹ́ tún sọ fún yín, mo rántí Fúnkẹ́ travel náà ni. Ó wá, Fúnkẹ́ wá ní kó mú mi kúrò nílé níkẹjà, kí n máa lọ, kí n máa bọ̀ wá sí Èbúté Mẹ́ta lọ́dọ̀ mọ́mí ẹ̀. Mo ṣe wà lọ́dọ̀ mọ́mí, mọ́mí dẹ̀ strict gan. Mọ́mí jẹ́ nìkan tó alákọ̀wé ni wọ́n. Tó bá ti wrong, wọ́n máa correct brain yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ṣe wà nulẹ̀, kí ni ẹ ṣáà ṣe mí pé, ah, I want to go out, go out. Ah, nọ́ọ̀sẹ̀ lọ́nà ìgbà tó kì í ṣe lẹ́wọ̀n bọ́ta. Mo kàn dó sẹ́nu géètì, gbogbo òrùngbọ̀n mi ti kún, wọ́n ní mi gbọ́dọ̀ gẹrun. Mo kàn dó sẹ́nu géètì báyìí ni mo ní, ah, I have to go out, mo fẹ́ ṣeré lọ. Èbúté Mẹ́ta mo wà yìí mà á ní mo wà yìí mẹ́rin, kò jìnnà sọ́dún fákàkọ́s náà, jẹ́ ń ṣeré lọ. Mo ṣe múra tó ti mo wẹ̀ tán, mọ́mi ní ibo ló dà? Ah, mo ní mọ́mì, mo fẹ́ ṣeré jáde ni. Mọ́mì ní, ah, Bílédà, wọ́n ní o má ṣeré jáde, wọ́n ní o má lọ bí kankan, oòrùn ò gbọ́dọ̀ máa pa ojú ẹ̀ fún kárátà tó fẹ́ play. Ah, kò pẹ́ báyìí bí mo ṣe jókòó ní Fúnkẹ́ bá pè wọlé. Fúnkẹ́ Akíndélé, Mr. Bílédà, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń yọ mọ́mì mi lẹ́nu? Kí ló tẹ̀ ṣá mi yọ mọ́mì lẹ́nu? Mo ní mo fẹ́ ṣe jáde. Níbo lẹ́ ń ṣeré jáde lọ? Kí ló ṣẹlẹ̀? Bá ní, à, n tó ṣẹlẹ̀ ní wípé TV tó wà, nítorí yàrá Fúnkẹ́ lọ́dọ̀ mọ́mì gangan lèmi wà. Yeah, wọ́n ti set ibẹ̀ yẹn fún mi already. Mo wá ní, à, TV tó wà nínú yàrá yẹn ò ṣiṣẹ́. Fúnkẹ́ níṣẹ́ yẹn ni. Mo ní then, ah, ọ̀dọ̀ mọ́mí ò dàbí ọ̀dọ̀ tiẹ̀ níkẹjà tó yẹ pé iná máa ń wà 24/7. Lónìí ṣé yẹn ni. Ṣe believe pé níjọ́ yẹn wọ́n gbé TV mi dé tuntun? Mọ́mí ní generator ìjọ yẹn, wọ́n tún gbà another generator mi wá. A lọ ra deep freezer kan kékeré báyìí ní àwọn portable wọn, wọ́n stock oúnjẹ sínú ẹ̀ fún mi ni. So Fúnkẹ́ ní, Bílédà, what next? Ṣé kò sí nǹkan kan mọ́? Mo ní kò sí nǹkan kan mọ́ báyìí, pé ntí mo nídìí. Meanwhile, èmi fẹ́ lọ gbòòrò, mo fẹ́ kọ́ sí gbòòrò ni. Mi ì dẹ̀ gbọ́dọ̀ bọ́ọ̀ta torí face mi, torí gbogbo kíní scrubbing yẹn Fúnkẹ́ ti rà fún mi.
Already tí mò ń lò. So kẹ́ lè mọ bí character yẹn ṣe bó ṣe take time tó. Mo tún rántí njọ́ tí Tóyìn Aimakhu, Tóyìn Aimakhu tó bá mi lóòótọ́ ẹ̀ kan nínú Kòròdú. Bó ṣe bá mi lóòótọ́, a sọ̀rọ̀ nípa Wàsó yìí náà ni. Tóyìn Aimakhu ó make statement kan tí mi ò lè gbàgbé. Ó ní gbogbo yín, ó ní ẹ̀ ní believe pé in 10 years come, kò ní sí producer kankan tó máa lè sọ wípé òun fẹ́ ṣe nǹkan báyìí fún irú èèyàn báyìí mọ́, tó máa lè, as in, tó máa lè múyàn, as in, ẹni tó ń play character, bóyá ó ń ṣe comedy àbó ń ṣe babaláwo, tó máa lè sọ pé òkè òun fẹ́ mú ẹni yìí, òun fẹ́ sùn ìṣẹ̀ sórí character báyìí.
Òun fẹ́
Ó ní kò ní sí. Òun fẹ́ rebrand ẹni yẹn. Ó ní kò ní sí. Ó ní in 10 years, ó yẹ fún Tóyìn Aimakhu sọ, ó ní in 10 years come, because ó kúkọ́ òun náà kàn sọ́njọ́ ẹ pé, ah, òun fúnra òun sẹ́ òun ò lè ṣe é. N tí Fúnkẹ́ Akíndélé risk ó fa lórí Bílédà yìí ó pọ̀.
Ó pọ̀.
Then mo tún wá mọ àwọn àgbààgbà òṣèré tí wọ́n sọ wípé why Bílédà fún character yìí?
Fún character yẹn, ẹ ṣe pẹ̀lú mi.
Ọ̀rọ̀ yẹn tí ẹ ṣe pẹ̀lú mi, àwọn comedian wà ń bẹ́ẹ̀ tó lè ṣe, àwọn kan ṣe báyìí, àwọn Sanyẹ̀rì, àwọn Gọ̀lúgọ̀, àwọn Arejan, àwọn Wálé Òkúnnù, àwọn tó ń play role báyìí nìyẹn. Ó ṣe àwọn Ìjẹ̀bú, ó ṣe wá jẹ àwọn Òkèlè, ó ṣe wá jẹ Bílédà. Ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí no during that period, ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí, gbọ́n mi sí omi ò tó, gbọ́n mi sí omi ò tó gbọ́n bọ̀. Fúnkẹ́ dúró lórí bó ṣe dúró, ó insist pé àníṣe ẹni tó máa play role yìí ni.
Nǹkan kan dẹ̀ ní yẹ.
Nǹkan kò dẹ̀ níyẹn tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tá a fi parí ẹ̀.
But ó wá dà pé àwọn village people fẹ́ máa.
Ẹhẹ́, ọ̀rọ̀ yẹn ò yé mi. Mẹ́bí náà ṣáà wò pé ah, Ọlọ́run wà ń bùbá, Ọlọ́run wà ń bùbá ẹ̀ tó jókòó tá a fi parí iṣẹ́ yẹn. Alihamdulilayi, Fúnkẹ́ dúró tán ni. Mo dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Lasco Film, mo dúpẹ́ lọ́wọ́ Osmond náà, kọ́lọ́n bá a fọ̀rọ̀ kẹ́.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ Osmond náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan náà tó yẹ pé inú wọn dùn sí i, tó wò pé ah, no, oh, no, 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 ó láti lọ báyìí, torí pé nígbà tí location yẹn ní ìyá Rainbow ti sọ fún mi wípé Bílédà, njọ́ tí bá rí ẹ tó kó lẹ̀kẹ̀ sọ́rùn, tó o bá ṣe babaláwo, ìwọ ló fáyìn báyìí. Adẹ̀ ti wà ńlẹ́kì, mo ti dọmọ olówó ń gbà yẹn, mo ti ń ṣèṣe olówó, ìwọ ló rí báyìí. Ìjọ yẹn náà, location yẹn náà ni Oṣòdì Òkè ti sọ fún mi pé Bílédà, ìjọ tó o bá tún play role babaláwo, àṣọ ò dáa báyìí. Location yẹn náà ni àǹtí Péjú Ògúnmọ́lá ti sọ pé Bílédà, ìwọ rèé. Ah, Olúwa máa ṣe o. Location yẹn náà ni Múyìwá Adémọ́lá ti ń sọ fún mi nínú limousine tá a fi ṣiṣẹ́ pé ah, Bílédà, ah, ó wò mí látòkè délé wa inú suit, mo wọ suit ni pé Bílédà, ìwọ rèé, ìwọ rèé Bílédà. Wẹ́ òun ti sọ fún gbogbo àwọn tó kù náà pé kó lọ sí school, gbogbo yín ẹ padà sí school, tẹ bá ń ṣiṣẹ́ yìí, ẹ fìwé kún iṣẹ́ yìí, kẹ́ lè mọ̀ wípé bí location yẹn bó ṣe ní weight tó. Even day one, day one ṣe wà sóyìí, ṣe believe pé afẹ́kálà fẹ́ ṣiṣẹ́ ń bí ibi tí mo ti lọ tọrọ omi ọyàn láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣe believe pé Fúnkẹ́ dẹ̀ kú omi láti fẹ́ lọ ṣiṣẹ́, ó lọ, ó dà pé kéèyàn ó lọ sí bíi máìlì 5 kan, ó lọ sápamọ́. Kí ni Fúnkẹ́ ń ṣe?
Kí ló ń ṣe?
Ah, Fúnkẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ó doríkodò, ọ̀tá ẹ̀ doríkodò, ọ̀tá ẹ̀ ń sunkún wípé ṣé òun ò fẹ́ waste owó. Fúnkẹ́ ò sọ fún mi o, mi ò mọ anything. Ṣe mọ̀ kẹ́mi one set, àwọn èèyàn ló ń sọ fún mi pé Bílédà, etí ẹ mélòó? Ọmọbìnrin yìí wà ní ibi tó jókòó sí tó ti ń ṣe báyìí o. Ah, mọ nǹkan tó ń ṣe o, má dojú tì o, mọ nǹkan tó ń ṣe o. Ah, wọ́n lọ bá mo ṣe fẹ́ ṣe wọ́n lọ o. Nígbà tí mo ti wá wọṣọ tí mo wọ gbogbo ẹ̀ tán, ṣe rí nígbà tí wọ́n pe action, bla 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 bla, kìnìkan kìnìkan, àtẹ̀tọ́ ní kí n sọ, àtẹ̀tọ́ ní kí n ṣe, àtẹ̀ character tó ní kí n ṣe, mo kàn ṣe gbogbo ẹ̀. Ṣe nígbà tí ta máa ya wide yẹn, tó ta máa ya close up báyìí, lè àwọn ọmọ tó wà lábúlé yẹn báyìí pariwo wàásù wàásù omi ọyàn. Ṣe nígbà tí máa tajú kan tí máa rí Fúnkẹ́, mo kàn rí tó smile ni. Mo ní ah, orí mi ò mà gbà, orí mi ò ṣe o, ẹlẹ́dàá mi ò mà ṣe o, Ọlọ́run ó ṣe o, olùkọ́ mi ló rẹ́rìn yìí, onú mi dùn o. Tí ó ṣe mọ̀, kẹ́ lè mọ̀ wípé bí location yẹn bó ṣe heavy tó, because wàsó gbà tá a ṣe wàsó, mi ò ní purọ́ fún yín, wàsó jẹ́ nǹkan tó yẹ pé millions of naira ní Fúnkẹ́ fi ṣe. Mi mọ bọ́wọ́ àti Olasco ṣe ṣe o, mi ò mọ o. Ṣe mọ̀ pé marketer àti producer, mi ò mọ, I don't know, but millions ni wọ́n fi ṣe, torí pé wọ́n ti gbogbo nǹkan tí mò ń wọ̀, aṣọ, even 60, Sexy Steel ló wá gẹrun fún mi. Kẹ́lẹ̀ mọ́bi tó ṣe kíní dé, Sexy Steel tó ń kọrin, òun ló wá gẹ irun fún mi. Mo wọ mọ́tò eléyìí sílẹ̀ yìí, inú ilé Pásítọ̀ Ìgbòdàlò lálọ́ lò nínú Osborn Estate. So kẹ́lẹ̀ mọ́ bí ibẹ̀ yẹn ṣe lágbára tó. So Fúnkẹ́ kò ń ṣe ẹnìkan tá a máa sọ wípé èèyàn kàn fẹ́ bu ẹnu ẹ̀ tẹ́lù, àbẹ́yàn kan torí pé èèyàn ń fẹ́ ṣe nǹkan kan. Who is Fúnkẹ́ Akíndélé? Because n tó ti ṣe lọ́jọ́ orí ẹ̀, níwọ̀nba èjì ẹ̀ yẹn tó ti ṣe, Tó ti achieve, ẹ kì í jẹ́ pé achievement kan mo tún sọ, tó ti build àwọn èèyàn, àsìn tó ti wo pé eléyìí kò lè ṣe, but torí pé ó wò pé a ṣe, ó dẹ̀ dúró sórí pé ó máa ṣe, ẹni yẹn dẹ̀ ṣe.
tó ti achieve.
Látijọ́ tí Fúnkẹ́ ti mèdè àwọn èèyàn, Fúnkẹ́ ò ever, mi ò lè sọ, ẹ jẹ́ kí n sọ pé kò ever regret pé tẹ́mi mọ̀ o, òun lè ní o, but tẹ́mi mọ̀, Fúnkẹ́ ò ever regret pé òun regret lórí ẹni báyìí pé ah, kí ló mú mi sọ pé mo ṣe pé náà abẹ́rẹ́ ayé ẹni yẹn bó ṣe rí, torí pé kò sẹ́ni tí Fúnkẹ́ made láyé yìí tẹ́ni yẹn ò tí ò go viral, tí ò lọ.
Tí ò lọ.
Kó fi ẹ tó sọ pé tó bá sọ pé ìwọ ló máa play role yìí sẹ, tí Fúnkẹ́ Akíndélé bá gbé ẹ sí role yẹn, ooo, sọ ma sọ fún ẹ pé ẹ mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. That is Fúnkẹ́ Akíndélé. Àyànmọ́ kan ni, àkàndá èèyàn kan ni.
Bẹ́ẹ̀ gbogbo wa la ti gbọ́ bí story Wazo ṣe lọ, bí gbogbo casting yẹn ṣe lọ, the pre-arrangement before the main shoot, gbogbo ẹ̀ bó ṣe lọ. Ṣe rí i pé kò kí ń ṣe nǹkan kékeré. Now, Wazo, kí ni experience yín before kí Wazo tó jáde? Because ìgbà tí ẹ ṣe Wazo yẹn tán, promo Wazo yẹn lásán táwọn èèyàn rí, as in ògo yín wá búyọ gan. Just the promo, fíìmù ò tí ì jáde, pé wọ́n kàn release promo lásán, akànrin lásán, Wazo, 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 Wazo lọ́tún, Wazo lọ́sì, everywhere burst. Kí ni experience yín before Wazo? Kí ni experience yín after Wazo as a person, as a popular person now?
Ṣe rí, ẹ jẹ́ kí n dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run. Ṣe rí, àkọ́kọ́ náà, fún question tẹ́ béèrè yẹn, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé. Èjìká ni Fúnkẹ́ Akíndélé tí kì í jẹ́ kẹ́wù jábọ́. Alẹ́ ni tó bá ṣe nǹkan fún ẹ, ẹ jẹ́ kí n sọ pé who you help, who you help, Fúnkẹ́ Akíndélé help èmi. Lèmi ṣe ń praise Fúnkẹ́ Akíndélé all the time. Tí wọ́n bá béèrè nípa Fúnkẹ́ Akíndélé, kò sẹ́dá tí ò kì í jà, kò sẹ́dá tí ò kì í ṣe ní nǹkan kan misunderstanding lára wọn. Fúnkẹ́ Akíndélé tó ṣe fún èmi lèmi ń sọ. Ṣe rí, kó tó di wípé Wàsó jáde, ah, tàtí kọ́ tó ti kọ́kọ́ jẹ́ first trailer tí wọ́n gé fún Wàsó, oh my God, ṣe mọ̀ pé during that period gangan ni BRT ṣẹ̀ṣẹ̀ jáde. Ṣe believe pé wọ́n ń play promo yẹn nínú BRT?
Nínú BRT?
Yeah.
Iná rèé.
Iná rè. Ṣe believe, mo ní àbúrò kan, obìnrin ni, ó wà nínú BRT, ó ń bọ̀ láti ibi iṣẹ́, ó wá wo ó wo trailer yẹn. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ nínú BRT yẹn pé ah, ẹ máa yí rè, kíní kan rè tó máa ń ṣe babaláwo, kíní kan kíní kan. Ó níbi tóun wà, ó dẹ̀ ń ka òun lára pé kóun sọ pé ẹ̀gbọ́n mi rè. Ó ní but òun ò lè sọ. Tóun bá sọ, èèyàn mélòó ló fẹ́ gbà òun gbọ́ nínú mọ́tò yẹn pé ẹ̀gbọ́n òun rèé? Èmi kò mọ̀ pé trailer yẹn ti wà nínú, wọ́n ń wò nínú BRT. Mo kàn gbọ́ táwọn èèyàn sọ pé ó wà nínú fíìmù, ó wà nínú fíìmù. Mo wá rántí ìjọ́ kan mo lọ ṣiṣẹ́ lájà. Bí mo ṣe mo gorí omi ni, bí mo ṣe ń bọ́lẹ̀ ní gẹ́tì yẹn tí mo gbé bike, mọ́tò kan wá wà ní ẹ̀yìn ló wá ń ṣe pípípípípí pípípípípí. Ọlọ́kadà ṣe sọ pé kí ló ṣẹlẹ̀, kí ní kan, kí ní ẹ̀ẹ́dẹ̀ kọjá ẹ̀ẹ́dẹ̀ fòmí ṣàṣọ pé má worry tiẹ̀ o, má worry o, ṣáàjẹ́ kára máa lọ o. Ṣáà mo believe pé lady yẹn ó wá cross ọ̀kadà yẹn mọ́lẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Ló bá ní, ah, ló bá ní Wàsó. Ló bá ní, ah, má Wàsó rẹ̀ má. Ó ní ahẹ́, ó ní mo sọ́nà, ó ní mo ṣẹ̀ṣẹ̀ wo polówó yẹn ni, ẹ̀yin kọ́ lè má ṣe babaláwo mi, ẹ̀yin náà lè pèrè. Mo ní yẹn. Ó ní ẹ ojú yín ó lè wá jọ the bank nínú fíìmù yẹn. Mo ní ah, Ọlọ́run ni. Ṣáà bí pé bàtí máa fi dé location yẹn, àwọn èèyàn tó sọ filẹ̀ Wàsó kìíní kan. Ṣẹ́bi pé kó tó di pé fíìmù yẹn jáde, trailer yẹn, promo yẹn, àwọn èèyàn ti kọ́kọ́ wò lọ, wọ́n ti jẹ́ lọ jẹ́ lọ jẹ́ lọ jẹ́ lọ kó tó di pé fíìmù jáde. So mo ti ń jẹ́ Wàsó yẹn already kó tó di pé fíìmù jáde. Bẹ́ẹ̀ ni.
Báwo làwọn èèyàn ṣe ń receive yín, as in reaction àwọn èèyàn?
No. Ṣé mo pé reaction àwọn èèyàn ni wípé, how come ẹ̀yin tẹ́ ẹ like ẹni tó ń ṣe babaláwo, how come, báwo lẹ ṣe wọ suit? Ẹ wo bí tẹ́ ti ṣe gbá. Then ibi tí mo ti sọ pé tí Fúnkẹ́ Akíndélé ti pè mí nínú thriller yẹn tó sọ pé wàásù tí mo ti ní pẹ́ẹ́nẹ́ sọ̀hún, ibo ló ti ní wàásù? Even ìgbà tí mo dágbo Pasuma ìjọ kan, èyí tó máa fi kì í mí pé kìnnìkan kìnnìkan ló wá ní kó mẹ́, ibo ló ti rí wàásù? Pẹ́ẹ́nẹ́ sọ̀hún, ibo ló ti rí wàásù? Ah, ìgbà mo ti sọ àwọn pé ah, ó lọ fà o. Bẹ́ẹ̀ ṣẹ́ mọ̀ ìjọ wedding Sanyẹ̀rì, wedding Sanyẹ̀rì, ah, ìjọ yẹn ó kọjá bẹ́ẹ̀. Bólórin ṣe mórin sẹ́nu nìyẹn, wàásù kíníkan kíníkan. Mo rántí ìjọ yẹn náà lábẹ́ láàrin ọ̀gá wa tó ráwọn ọlọ́dúnrẹ́ ti fíìmù ìjọ pè mí pé bílẹ́dà ó ti da báyìí, lọ́ba mẹ́nẹ̀ sí wa, ẹnẹsí ni màá gbà lọ́wọ́ ẹ̀. Ìjọ yẹn mo fẹ́nẹ̀ sílẹ̀ náà. Ṣàmọ̀ gbogbo inú ìjọ kíní Sanyẹ̀rì yẹn, bí occasion yẹn bó ṣe lágbára tó, wàásù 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 kó tó di pé fíìmù yẹn jáde kankan. So àwọn èèyàn ti ń like, seriously, àwọn èèyàn ti ń pè mí bẹ́ẹ̀.
My God.
Yeah, àwọn èèyàn ti ń pè mí bẹ́ẹ̀.
Ní industry, gbogbo wa la máa ń ní challenging experiences, challenging experience wa. Kí ni challenging experience yín tó jẹ́ pé bóyá èèyàn kan ló ṣe fún yín ni o, bóyá junior colleague, bóyá senior colleague, tó jẹ́ pé ẹni yẹn, nǹkan tẹ́ni yẹn ṣe, tẹ́ bá rántí, ẹ lè gbàgbé mọ́ láyé, kìíní yẹn dùn yín débi gẹ́? What is that challenging experience?
Ṣe rí èmi náà, mo dúpẹ́ fọlọ́run. Irú ẹ̀dá tí mo jẹ́, tọmọ kékeré bá ń bọ̀ sí i, ó kí mi kò kí mi, you are welcome. Even mo rántí ìgbà kan tí àwọn èèyàn máa sọ pé everybody ló kàn máa pè é wá, sọ everybody ló máa pè é lọ́wọ́, àwọn ọmọ tó ń ṣe kíní kan, àwọn ọmọ tó ṣe ń bọ̀, kíní kan kíní kan yìí ò kàn. Even dórí ọmọọṣẹ́, tọmọṣẹ́ bá tẹ̀lé mi lọ sí location, ṣe believe pé bẹ́ẹ̀dì tí wọ́n fún mi tí mò ń sùn sí location lọ́ máa sùn. Tí tá a bá ń sọ̀rọ̀ nípa challenges téèyàn ní nídìí iṣẹ́ yìí, challenges pọ̀. Ṣẹ̀rẹ́ mi ná, ẹ̀dá tọ́lọ́run dá mi ní wípé mi ò mọ̀ pé ọmọ kan ṣẹ̀ ń bọ̀, tó bá ti dé, you are welcome ni. Torí pé àwọn ọmọọṣẹ́ mi gan tí mò ń mú lọ sí location, tí mò ń kó lọ sí location, bó ṣe tó mẹ́rin, márùn, mẹ́fà yẹn, orí bẹ́ẹ̀dì tí wọ́n bá fún mi kí n sùn ní location tó fún mi lóòótọ́, àjọ ń sùn ni. My own is, ẹ lọ wẹ̀ o, tí bá ti lè bọ́, mo fẹ́ bá ti lè wẹ̀ tán, mo ń jáde lọ. But táwọn bá ti kọ́kọ́ wẹ̀, ṣe mọ̀ pé àwọn ti stand by, tẹ́mi bá máa fi wẹ̀, tí bá máa fi jáde, tí bá máa fi wọṣọ, iṣẹ́ ti yá nìyẹn. But ṣẹ́rí challenges tẹ́mi fẹ́ sọ ń pa ẹ̀ ni wípé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ó yìí ń ṣẹlẹ̀ nìsín, á dẹ̀ tún máa ṣẹlẹ̀. Èmi fẹ́ palárọ̀ wà ní, àbí kí n put ẹ̀ báyìí pé mo fẹ́ bẹ̀bẹ̀. Ṣe rí gbogbo àwa tá a wà nídìí iṣẹ́ yìí, tá a ṣẹ̀ ń bọ̀, upcoming, tá a ṣẹ̀ ń bọ̀, tá a mọ̀ wípé orí lórí, olórí ni ọ̀gá lẹ́ni yìí, ẹni yìí ti wà tipẹ́. Mi ì fẹ́ mọ tí ẹni yẹn fẹ́ sọ fúnyàn lórí fóònù. Tó bá ti ń pèèyàn fún anything, ẹ jẹ́ kí a máa fún ẹni yẹn ní audience, ká máa response sí ẹni yẹn. Àwọn ọmọ kan wà, mi ò ní dárúkọ anybody. Tẹ bá sọ fún mi pé ọ̀gá mi kan dẹ̀ wà, mo fẹ́ ṣe shout out fún ni o, but kì í ṣe lọ́fẹ̀ẹ́ o, ìwọ̀nba nǹkan tí mo ní lágbára máa ṣe fún ẹ. Wàá kàn máa gbọ́ tó máa ní, à, èmi ò kì í ṣe shout out, mi ò báyọ̀ ṣe shout out, but tí bá dẹ̀ máa ṣe shout out, máa gba bí ₦500,000. 500,000, bílẹ̀dá ló sọ̀rọ̀ wá, so a gba ₦500,000. So ẹsẹ̀kẹsẹ̀ mi ò ń jà, ó ti challenge mi nìyẹn. Èmi á wá jẹ́ kó mọ̀ wípé àwọn tọ́jú ẹ lọ, tọ́jà àǹtí ẹ, tọ́jà ìyálà yá ẹ nídìí iṣẹ́ yìí ni màá gbéṣẹ́ yẹn fún, tọ́dẹ̀ máa ṣe. Madam Ṣadé ò tí ì kú, ìyá nìyá yẹn. Abẹ́ní mi ìyá ni ìyẹ́rẹ́ kò kú, kò dẹ̀ ní kú, ìyá nìyá yẹn. Ẹ mọ̀ àwọn Jaiye Kuti wà ń bẹ́ẹ̀ tí wọn ò tí ì kú, àwọn àǹtí làwọn àǹtí yẹn. Aṣẹ́wó tó re Mẹ́ka wà ń bẹ́ẹ̀, àwọn àǹtí làwọn àǹtí yẹn, àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá bá sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Àwọn fàlíwèrè pé wà ń bẹ́ẹ̀, àwọn ìyá àwọn Wùmí, àwọn àǹtí Wùmí wà ń bẹ́ẹ̀. Ìyá èmi á jẹ́ kó mọ̀ pé àwọn tó ju ìyálà ìyá ẹ lọ ni màá gbé iṣẹ́ yẹn fún, àwọn sister ẹ. Àwọn Bísọ́lá Badmus wà ń bẹ́ẹ̀, wọn ì tí wọ́n wà ń bẹ̀ tó dúró digbí tí wọn ò lọ́bì kankan. Àwọn Wùmí Ajíbóyè, àwọn èèyàn, àwọn Fẹ́tí Àbálògùn, àwọn èèyàn wà ń bẹ̀, àwọn Wùmí Toríọlá, àwọn èèyàn wọ̀ tọ́pọ̀ rẹpẹtẹ. Kì í ṣe wọ tó believe pé ókè o, torí pé wọ́n fi ẹ́ play ọmọ oníróbo àbọ̀mọ aláta, o ti wá ń gapá, kò sẹ́ni tó lè pè é fẹ́ anything, kò sẹ́ni tó lè pè é fẹ́ ní kankan. Ókè, tó bá ti pè é, tó bá tún ẹ pé o lè gbé kọ́ ọmọ. Èmi ò ń báyọ̀ jà sí o.
Tí bá tún padà rí ẹni yẹn location, ah, ọ̀fọ̀ àwọn ọmọ ìyá mi ṣe wà òkè, báwo dẹ̀ níṣẹ́, báwo ni gbogbo ẹ̀, Ọlọ́run á gbàdúrà wa, that's it. But téèyàn bá challenge me, if kò bá jẹ́ ọkùnrin, àwọn ọkùnrin náà ń ṣe o. Ẹni ọkùnrin tèmi bá pè ó nídìí iṣẹ́ pé hello, afẹ́jọ ṣe nǹkan báyìí, ó fẹ́ bá mi ṣe nǹkan báyìí, tó bá ti lè tún pè pé kí n rọlé, tó bá ti ignore kàn yẹn, máa lọ síbi tó ga jù lọ ni. Ìgbà tí mo pe àwọn kan tí wọn ò bá mi, tí mo pè wọ́n fún ṣàtàtọ̀ ọ̀gá mi náà ni, ẹ bá mi ṣe ṣàtàtọ̀, bá wọn ní àwọn ò lè ṣe. Ó dẹ̀ pé Ọlọ́run máa kú iṣẹ́ o. Mo kàn pé ní ìjọsìn ni ní à bàbá, mo wà location kan lọ́wọ́ kíní kan kíní kan. Mo tún pè nígbà tó tún yá, à bàbá, mo ṣe ń kúrò níbi kíní kan kíní kan. Ṣùgbọ́n jọ́ tí níyì máa ìgbà tó máa ṣe wọn ní bàbá, ẹ má wọrí, ẹ máa rí sìn. Ó dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ó jù sí mi. Mustapha Ṣọlágbadé, ṣe mọ̀ pé ń sìn kò sí Nàìjíríà, mo ti relocate. Mo ń sọ bí three, four, ẹlẹ́sìn sọ pé 5 years back, Mustapha Ṣọlágbadé jẹ́ nìkan tó jẹ́ pé tó bá mọ̀ pé nǹkan báyìí ó ń ṣẹlẹ̀, tó bá mọ̀, ó máa mọ̀, òun ló máa pè fúnra ẹ̀. Ìgbà tí mo bí last one mi, Mustapha ló ń pè mí náà. Mustapha Ṣọlágbadé, ẹ fa bàbá, ìjọ òní kò mọ àìjọ Monday ni. Ah bàbá, ó fà bá láyé máa ṣe yẹn náà. Ó dà ẹran ẹran dẹ̀ tí wọ́n sin amára ẹran bíi oní bíi 100 kan, elétì kan. Ok bàbá, iye tèmi ní nínú ẹwọ́ ẹran yẹn ni o, màá send ẹ sí gbà. Ah bàbá, a sì máa ra drink náà, àwọn drinks oríṣiríṣi kí ni kan kan dó òun bọ̀ o, òun ò ní wá o, inú ẹ̀ náà nǹkan tó òun ní ni. Mi mọ̀ bóyá ń get mi. So èmi ò ní bá anybody jà. Àwọn tó ju ẹ lọ lèmi máa gbéṣẹ́ yẹn fún, torí èmi náà bàjẹ́, torí táwọn yẹn náà bá pè mí, mo gbọ́dọ̀ sáré dìde sọ̀rọ̀ wọn.
Now, this program basically is we call this program Unscripted with Jeff. Program yìí, a kì í pọ́n léwé, a máa ń sọ, a máa ń wí kónkó lójú ọlọ́rọ̀ ni. Ó dà pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, you are actually trying to drive at someone. Ta lẹni tí ẹ̀ ń sọ gangan gangan, because we say it straight up.
A máa ń wí kókó lójú ọlọ́rọ̀. Ṣẹ̀dẹ̀ rí tí ẹkùn bá ń búramúramù nínú igbó, ẹran kókó bá jẹ́ kékèké, wọ́n máa ń ṣe kíni, wọ́n máa sáwọ̀ gbé ni. Èmi ò dúró lórí ẹnìkan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣe believe pé tí àwọn tí mò ń sọ yìí bá wo program, mo sọ pé tí bá kà wọ́n, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ẹ wo bí tí mo dé, kí wá tún mu ní 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Ṣe pé wọ́n pọ̀?
Ó ti lọ fà.
Ṣe pé lọ fà? Tẹ́mi bá wá wà ní way back, tí mo bá wò pé ah, ìgbà kan mò ń lọ sóṣogbo, ṣe mọ̀ pé wọ́n máa ń pe mọ́tò kan ní 18 passenger? Kọ́lọ́n bá ń foríjì Mọ́fẹ́ Àfọlábí. Tá a bá ń lọ ṣiṣẹ́ lóṣogbo báyìí, la máa ń ṣiṣẹ́ nugbó dáadáa. Tí bá jókòó, ṣe mọ̀ pé èèyàn mẹ́rin mẹ́rin ló ń gbéra wọn, a máa lápara wa lórí seat kan, àwa mẹ́jọ mẹ́jọ, mẹ́jọ ń bí, mẹ́jọ ń bí, mẹ́jọ. Ká tó dòṣogbo, a ní stop over rárá, a ní stop over tó bá bí more than 10 times. Pajápajá ti mú everybody lẹ́sẹ̀. So tí bá rántí gbogbo yẹn, màmá wa rántí pọ̀ ọmọ kan wà ní iṣẹ́ tíátà, torí pé wọ́n fi play role kan, mo ní kó bá mi ṣe nǹkan, ó ń challenge mi pé òun ò lè ṣe, iye kan lòun má gbà. Màmá ronú, mi ò lè tí bá dárúkọ èèyàn sìn, mo gbọ́dọ̀ dárúkọ everybody látòkè délẹ̀. Even tó bá pàgbàlagbà òṣèré ni mo pè, tó jágbàlagbà òṣèré ló sọ fún mi pé Bílédà, nǹkan tó fẹ́ ṣe yẹn, mi lè bá ẹ ṣe sẹ́. Èmi máa jẹ́ kí màá sọ fọ́lọ̀, máa sọ fún ẹni, máa jẹ́ kẹ́ni yẹn mọ̀ wípé ẹni tó tún dáa jù ẹ lọ ni màá pè o, torí gbogbo àwọn tó wà ní iṣẹ́ tíátà pátá, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, ó ti débẹ̀ ni kò tí débẹ̀, gbogbo wọn lọ̀rẹ́ tèmi. Mi ò lólódì láàárín wọn, mi ò bẹ́ nìkan jà, mi ò dé bẹ́ anybody bínú. But tó bá gbé wá, if you gbé kò mí, I will gbé kò you.
If you come for you.
If you come for me, I will come for you immediately, immediately. So ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tó pé àkùkù ní sọ̀rọ̀ àìbá ní tẹ́ bá sọ fún Bílédà kó ṣe ló máa ṣe. Òkú ní wọ́n máa ń sọ dáadáa, location tẹ́ bá pè sí ló máa ṣe jèrè. Even Bílédà ò ní charge, kò ní charge yín.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.